Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú ni àwa ń fẹ́, Yorùbá Nation kò tíì kàn wá, Ọba Adénúgbà. Àwọn ajínigbé ya bo mọ́ṣáláṣí láti jí ìmáàmù gbé, èèyàn 11 fara pa. Lóòótọ́ làwọn kọmíṣánná kó ọkọ̀ ìjọba lọ, ṣùgbọ́n gómìnà àná Oyètọ́lá fọwọ́ sí i. Yorùbá bọ̀, wọ́n ní ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni, ìyá ń ronú, ọmọ rẹ̀ ń rokà. Èbùmàwé ti ìlú Àgọ́ Ìwòye, Ọba Abdulrasaq Adénúgbà bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ohun tó ń dùn wọ́n lọ́kàn lórí bí àpapọ̀ Ìjẹ̀bú kò tíì dá ní ìpínlẹ̀. Ọba Adénúgbà ní bí àpapọ̀ Ìjẹ̀bú yóò ṣe ní ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni àwọn ń wá, wípé pípè fún ìdásílẹ̀ Yorùbá Nation kò tíì kan àwọn. Àwọn ìlú kan ti ní ìpínlẹ̀ mẹ́ta ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwa kò tíì ní nǹkan kan. Ohun tí àwa náà ń fẹ́ ni bí àpapọ̀ Ìjẹ̀bú náà ṣe máa rí ìpínlẹ̀ gbà ló jẹ mí lógún. À ń fẹ́ àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá láti rí ìpínlẹ̀ gbà, nígbà náà ni a ó máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò ààbò, ọba aláyé náà ní ó jẹ́ ohun tí ó ń kọ èèyàn lóminú wípé ètò ààbò mẹ́hẹ gidi lórílẹ̀-èdè yìí, àmọ́ tó ní ọ̀pọ̀lọpọ̀ ipá ni àwọn ń sà láti pèsè àyíká àlàáfíà fún àwọn aráàlú. A ò lè máa sọ àwọn ìgbésẹ̀ tí à ń gbé láti mú kí àlàáfíà jọba ní agbègbè wa síta, àmọ́ tí ẹ bá mọ ohun tí àwọn mìíràn ń ṣe láti pèsè ààbò, ẹ ó mọ̀ pé omi pọ̀ ju ọkà lọ. Ọba Adénúgbà rọ ìjọba láti pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́, pé tí àwọn ọ̀dọ́ bá ríbi gbà lọ, ìwà ọ̀daràn yóò dínkù ní àárín ìlú. Bí ètò ìdìbò ọdún 2023 ṣe ń súnmọ́ etílé ni ọba náà tún rọ àwọn olóṣèlú láti má ṣe òṣèlú bíi bó o bá o pa, bó o bá o bù lẹ́sẹ̀. Ó ní ohun tí oníkálukú bá fẹ́ ṣe ni kí wọ́n fi polongo ara wọn fún àwọn ọmọ Nàìjíríà dípò dída omi àlàáfíà rú. Ó fi kún pé kí àwọn olóṣèlú ṣọ́ra pẹ̀lú àwọn ẹ̀jẹ́ àti àwọn ìlérí tí wọ́n ń ṣe lásìkò náà, nítorí pé wọ́n bá dé ipò tán, àbùkù ló máa kó bá wọn bí wọn kò bá lè mú ìlérí wọn ṣẹ. Èèyàn 11 ti farapa nínú mọ́ṣáláṣí kan ní ìpínlẹ̀ Delta lẹ́yìn tí àwọn ajínigbé kọlu ilé ìjọsìn ọ̀hún. Mọ́ṣáláṣí kan tó wà ní ìlú Ughelli ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní àfẹ̀mọ́jú ọjọ́ Ẹtì. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Bright, sọ fún àwọn akọ̀ròyìn pé èèyàn 11 ló farapa lásìkò ìkọlù ọ̀hún nígbà tí àwọn afurasí náà gbìyànjú láti jí olùjọ́sìn náà gbé lọ. Bó tilẹ̀ jẹ́ wípé ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìkọlù náà, àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé kan jábọ̀ pé àwọn ajínigbé náà jí ìmáàmù mọ́ṣáláṣí náà gbé lọ. Àmọ́ Bright sọ pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, àti pé ṣe ni wọ́n gbìyànjú láti jí ìmáàmù náà gbé lọ tí wọn kò ṣe àṣeyọrí nínú ìgbìyànjú wọn. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé kìí ṣe ohun ìyàlẹ́nu mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ láti ìgbà tí Ààrẹ Muhammadu Buhari ti dórí àlééfà. Bí ìṣẹ̀lẹ̀ ìjínigbé ṣe ń ṣẹlẹ̀ ní ìhà àríwá lemọ́lemọ́ náà ló ń wáyé ní gúúsù àti ìwọ̀ oòrùn. Ẹ̀wẹ̀, irúfẹ́ ìkọlù báyìí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ ní ìpínlẹ̀ Delta bí ìbẹ̀rẹ̀ ọdún 1999 sí 2000 tí àwọn ọmọ ẹgbẹ́ ajìjàgbara Niger Delta máa ń kọlu àwọn iléeṣẹ́ tí wọ́n ti ń wa epo rọ̀bì. Àmọ́ láwọn ìlú míì tó yí Delta ká ní ìhà gúúsù, orí àwọn ọmọ ẹgbẹ́ ajìjàgbara IPOB àti ikọ̀ aláàbò Eastern Security Network ní ìjọba ń di ẹ̀bi àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé lé. Ṣùgbọ́n IPOB ti ní òun kò mọ nǹkan kan nípa àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń ṣẹlẹ̀ lágbègbè wọn, tí àwọn náà sì ń di ẹ̀bi náà lé àwọn darandaran lórí. Láti ọjọ́ díẹ̀ sẹ́yìn tí àyípadà ti dé bá ìṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọ̀rọ̀ dúkìá ìjọba ti ń dá awuyewuye sílẹ̀ láàrin ìjọba tó kógbá wọlé lábẹ́ adarí Adégbóyèga Oyètọ́lá àti ìjọba tó wọlé báyìí lábẹ́ àkóso Adémọ́lá Adélékè. Gómìnà Adémọ́lá Adélékè bọ́ sóde lẹ́yìn wákàtí díẹ̀ tó gba àkóso ìjọba láti pariwo síta pé ìdá méjì nínú mẹ́ta àwọn òṣìṣẹ́ tó bá ìjọba àná ṣiṣẹ́ ni wọ́n kó ọkọ̀ ìjọba àtàwọn dúkìá mìíràn wọn tó wà ní ìkáwọ́ wọn lọ. Ní báyìí, adarí àkànṣe ètò gbogbogbò lẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Sunday Akere, ti fi tó àwọn akọ̀ròyìn létí pé lóòótọ́ ọkọ̀ ìjọba tó wà lọ́wọ́ àwọn kan bíi kọmíṣánná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n bá ìjọba àná ṣiṣẹ́, ṣùgbọ́n wọn kò jí gbé tàbí gbé lọ lọ́nà ẹ̀bùrú tí kò bá òfin mu. Sunday sọ fáwọn akọ̀ròyìn pé nígbà tí kọmíṣánná, akọ̀wé àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gómìnà àná Adégbóyèga Oyètọ́lá kọ ìwé àṣẹ fún ọ̀kọ̀ọ̀kan wọn láti máa gbé ọkọ̀ ìjọba tí wọ́n fi ṣiṣẹ́ lọ ni. Sunday ní èyí kìí ṣe tuntun nítorí bẹ́ẹ̀ ló ṣe rí láwọn ìṣèjọba tó ti lọ ní ìpínlẹ̀ náà, bẹ̀rẹ̀ látorí Bísí Àkàndé tó jẹ lọ́dún 1999 tí ìṣèjọba alágbádá padà bẹ̀rẹ̀. Ẹni tí ọkọ̀ bá wà lọ́wọ́ rẹ̀, wọ́n fún láṣẹ pé kó máa gbé lọ ni. Mi ò dẹ̀ rò wípé eléyìí jẹ́ ohun tí a kò rí rí. Àwọn tó jẹ́ bíi kọmíṣánná ní ìjọba gómìnà àná Gbóyèga Oyètọ́lá, ọkọ̀ tí wọ́n ń lò wọ́n ní kó máa gbé lọ ni. Ọ̀gbẹ́ni Sunday ní àpẹẹrẹ tí òun lè ṣe ní ìgbà tí òun jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí àwọn ń lọ nígbà náà, gbogbo wọn ni gómìnà ìgbà náà Rauf Arẹ́gbẹ́ṣọlá ní kó máa gbé ọkọ̀ tó wà lọ́wọ́ wọn lọ. Adarí àkànṣe ètò gbogbogbò lẹ́gbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà wá sọ pé òṣèlú lásán láriwo tí Adeleke ń pa. Gómìnà Adémọ́lá Adélékè yọjú rẹ̀ síta lẹ́yìn tó gba ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun padà. Ìdá méjì nínú mẹ́ta àwọn tó ṣiṣẹ́ pẹ̀lú gómìnà àná ní ìpínlẹ̀ náà ni àwọn ṣe àkíyèsí pé àwọn dúkìá ìjọba tó wà ní ìkáwọ́ wọn ti pòórá.
Bákan náà ló sọ nínú àtẹ̀jáde ọ̀hún pé àwọn ohun èlò ìjọba bíi kọ̀ǹpútà àti àwọn iná ara ilé ni wọ́n yọ lọ. Lára àwọn ọ̀rọ̀ tó sì ń fa awuyewuye ní ti ipò tí igbákejì gómìnà Adeleke, Ọ̀gbẹ́ni Kọ́lá Adéwùsì sọ pé òun bá ilé ìjọba tó wà fún igbákejì gómìnà ní ìlú Òṣogbo ní òfìfo. Adéwùsì ní ìgbà tí òun dé inú ilé igbákejì gómìnà, kòròfo gbayawu lòun bá pẹ̀lú bí wọ́n ti ṣe yọ àwọn ohun ẹ̀ṣọ́ ilé títí kan àwọn ohun èlò ilé ìdáná lọ. Kò sí dúkìá ilé igbákejì kankan tó wà ní ìkáwọ́ mi, gbogbo rẹ̀ ló wà níbẹ̀. Benedict Alabi, igbákejì gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Igbákejì gómìnà ní ìṣèjọba àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Benedict Alabi ti fèsì fún igbákejì gómìnà Adéwùsì. Ó ní ohun tó jìnnà sí òótọ́ ni àti wípé ó ṣeéṣe kó jẹ́ wípé igbákejì gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀ṣun kò tíì dé ilé tí ìjọba yà sọ́tọ̀ fún igbákejì kí ó tó máa fi ẹ̀sùn kan òun. Igbákejì gómìnà Oyètọ́lá ṣàlàyé nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Gafar Suleiman fọwọ́ sí pé ọkọ̀ ìjọba tó wà fún igbákejì gómìnà àti ọkọ̀ Hilux méjì tí àwọn ẹ̀ṣọ́ agbófinró ọ̀hún ń lò nìkan lọkọ̀ tó bá òun jáde ní ilé ìjọba. Ó wáá rọ igbákejì gómìnà tuntun náà láti darí gbogbo ohun tó bá ṣókùnkùn sí i nípa àwọn dúkìá tó wà ní ilé igbákejì gómìnà sí adarí àgbà tó ń mójútó ọ́fíìsì igbákejì gómìnà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìdásílẹ̀ ìpínlẹ̀ Ìjẹ̀bú ni àwa ń fẹ́, Yorùbá Nation kò tíì kàn wá, Ọba Adénúgbà. Àwọn ajínigbé ya bo mọ́ṣáláṣí láti jí ìmáàmù gbé, èèyàn 11 fara pa. Lóòótọ́ làwọn kọmíṣánná kó ọkọ̀ ìjọba lọ, ṣùgbọ́n gómìnà àná Oyètọ́lá fọwọ́ sí i. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.